Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òwú abẹ́niláyé o. Gbẹ́gbà lọ ọmọ Sàlámì. Olúmọ̀kú Àdìmọ́là. Ẹbí ìdènà nípẹ̀lú rẹ́pọ̀ o. Àṣà pẹ́lẹ́ mo máa ń ní ẹsẹ̀ mọ́pàlá o kí n kí ẹ. Ṣìpẹ́ṣìpẹ́ òyìnbó onírí o. Ṣìpẹ́lẹ́pọ̀ ọlọ́dún pàpáyì. Òwú ọmọ ti pàkọ́dé. Oní kí n kí ẹ. Báṣọ̀run lọ́wọ́lẹ́, òun sẹ́rí kí gbogbo bàtà wọ́rì. Kò sàbẹ̀yẹmí, ọmọ ṣì ní ìlànà. Lórí ẹ̀ bàbá sì bẹ́ẹ̀ lẹ́sẹ̀ ọba. Ọ̀pá lẹ̀kẹ̀ tó bá fi yọ̀ òní iṣẹ́ àmì. Àdúrà àmàgbà àmì. Lùkùmọ́ ọ̀gbà. Olúwa mi láyé lùkùmọ́ ọ̀gbà. Ọlọ́yìnbá ọba ní ẹ̀ sàlámì lùkùmọ́ ọ̀gbà ni. Ọba ní ẹ̀ sàlámì lùkùmọ́ ọ̀gbà ni. Bàbá bàbá yìí wá sí wà lórí ọ̀kìn. Kábíyèsí, ẹ̀mí ẹ̀ kù lùkùmọ́ ọ̀gbà ni. Àṣà akẹ́kọ̀ọ́ ní tẹ̀sán lùkùmọ́ ọ̀gbà ni. Gbogbo àpá ẹ̀ lùkùmọ́ ọ̀gbà ni. Kábíyèsí. Ọwọ́ Ọlọ́run ló wà. Aláṣẹ ìkejì òrìṣà. Àlọ́wọ́ Ọlọ́run ló wà. Ọba o, ọba o. Kábíyèsí ní sáà ní ọba o. Lùkùmọ́ kò pẹ́. Ọba o, lùkùmọ́ kò pẹ́. Òun ọdún wálé ní ìyẹn bá ṣọ̀run. Wọ́n bá délé bá mi kí sẹ́ríkì. Ọlọ́run wá ìlú mi ní sẹ́ríkì. Sẹ́ríkì gbogbo tọ́jú. Wáyé ọmọ bá ṣọ̀run. Wọ́n bá délé wọ́n bá mi kí lórí báyìí. Ìyẹn tó wá wọ̀ tó. Fún kábíyèsí, ọlọ́pàá ọ̀rọ̀ ọba lọ́dọ̀ ẹgbẹ́ wọ́n ní. Ọba lọ́lẹ́gẹ́. Pọfẹsọ Kàbírù tó bá bá mi kí ọlọ́pàá òde bá lọ́dọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Wòsùwòbí.